Aláròye máa wí o.
Ààrẹ Tinubu yan Ọ̀gágun Musa gẹ́gẹ́ bíi mínísítà tuntun. Ọ̀gá pátápátá fáwọn ológun Nàìjíríà tẹ́lẹ̀, Ọ̀gágun Christopher Gwabin Musa, ní Ààrẹ Bọ́lá Tinubu ti yàn báyìí gẹ́gẹ́ bíi mínísítà fún ètò ààbò ní Nàìjíríà. Ọ̀gágun Musa ní ààrẹ yàn láti gba ipò lọ́wọ́ Alhaji Muhammed Abubakar Badaru, ẹni tó ṣẹ̀ṣẹ̀ kọ̀wé fipò sílẹ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2025 yìí. Ohun tá a gbọ́ ni wípé ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 2 oṣù kejìlá yìí ní Tinubu kọ̀wé sí Godswill Akpabio tó jẹ́ olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, nínú èyí tó ti béèrè fún ìbuwọ́lù orúkọ ọ̀gá sójà tó ṣẹ̀ṣẹ̀ fẹ̀yìntì náà gẹ́gẹ́ bíi mínísítà fẹ̀tọ́ ààbò tuntun. Ọjọ́ 25 oṣù kejìlá ọdún 1967 ni wọ́n bí Ọ̀gágun Musa ní ìpínlẹ̀ Sokoto. Níbẹ̀ náà ló sì ti kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama kó tóó tẹ̀síwájú sí College of Advanced Studies tó wà nílùú Zaria ní ìpínlẹ̀ Kaduna. Bó ṣe ń parí níbẹ̀ tán lọ́dún 1986 ló lọ sí iléèwé àwọn ológun níbi tó ti kẹ́kọ̀ọ́ gboyè dìgírì lórí ìmọ̀ sáyẹ́ǹsì lọ́dún 1991. Oyè lẹ́tẹ́nẹ́ǹtì ni wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀ fún un lẹ́yìn tó parí. Bẹ́ẹ̀ ló ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ẹ̀ka iléeṣẹ́ ológun kí Ààrẹ Tinubu tóó yàn án sípò olórí gbogbo sójà Nàìjíríà nínú oṣù kẹjọ ọdún 2023. Ipò yìí ló dì mú títí tí wọ́n fi rọ̀ ọ́ lóyè tó sì fẹ̀yìntì tipátipá nígbà tí ààrẹ kéde orúkọ Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹ̀dẹ̀ gẹ́gẹ́ bíi arọ́pò rẹ̀ lọ́jọ́ 24 oṣù kẹwàá ọdún tá a wà yìí. Ọjọ́ Ajé Monde tí í ṣe ọjọ́ 1 oṣù kejìlá yìí làwọn èèyàn kófìrí Ọ̀gágun Musa nílé ààrẹ làbújá tó wáá ṣèpàdé bòńkẹ́lẹ́ pẹ̀lú rẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò. Wọn nínú ìpàdé yìí náà ni ààrẹ ti fi tó ọ̀gá sójà yìí létí pé òun lòún fẹ́ẹ́ yàn sípò mínísítà fẹ̀tọ́ ààbò. Kò pẹ́ rárá tí wọ́n parí ìjíròrò ọ̀hún tí ìròyìn fi jáde pé Bádírù ti kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bíi mínísítà fẹ̀tọ́ ààbò nílé wa. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.